Aláròye máa wí o.
Èyí ni bí ìyanṣẹ́lódì ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe lọ ní Kwara. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2024 yìí ní ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí, Nigerian Labour Congress (NLC), àti àjọ ọlọ́jà orílẹ̀-èdè yìí, Trade Union Congress (TUC), ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara darapọ̀ mọ́ àwọn ẹlẹgbẹ́ wọn káàkiri orílẹ̀-èdè yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì gẹ́gẹ́ bí àṣẹ ti ṣe wá láti ọ̀dọ̀ àwọn adarí ẹgbẹ́ náà látàrí pé ìjọba kò dáhùn sí àwọn ìbéèrè wọn. Tẹ́ ò bá gbàgbé, ṣáájú ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti àjọ ọlọ́jà orílẹ̀-èdè yìí, Trade Union Congress (TUC), ti ṣe ìkìlọ̀ fún ìjọba pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2024 yìí ní gbogbo àwọn òṣìṣẹ́ ọba àti aládàáni yóò bẹ̀rẹ̀ sí mọ́ iṣẹ́ lójú tẹ́kí, olóko kò ní lè roko, olódò kò ní lè rodò, gbogbo ọ̀nà ọ́fíìsì àti iléèwé yóò dá páropáro látàrí ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ tí wọ́n kéde pé àwọn yóò gùn lé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ní ìyanṣẹ́lódì ọ̀hún máa bẹ̀rẹ̀ ní ọ̀gànjọ́ òru ọjọ́ Àìkú Sannde ọjọ́ 2 oṣù kẹfà ọdún yìí. Ní báyìí, wọ́n ti wá mú ìlérí wọn ṣẹ nípìnlẹ̀ Kwara. Gbogbo àwọn iléeṣẹ́ ìjọba, iléèwé, ilé ìfowópamọ́ tó fi mọ́ àwọn kóòtù ni wọ́n ti ilẹ̀kùn wọn pa tí kò sí òṣìṣẹ́ tó lè wọlé jáde. Akọ̀ròyìn Aláròye tó lọ káàkiri jábọ̀ pé.
Pẹ̀lú bí ìyanṣẹ́lódì ṣe ń lọ jákèjádò Nàìjíríà, bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ilé ìfowópamọ́ UBA lágbègbè Challenge nílùú Ìlọrin la wà báyìí. Gbogbo báǹkì ni wọ́n ti tì pa. Àwọn èèyàn ló dúró gangan tẹ́ ń wò yìí tí wọ́n fẹ́ ṣe nǹkan kan àbí méjì nínú ilé ìfowópamọ́, ṣùgbọ́n wọn ò láǹfààní àti wọlé. Sẹkítẹ́rìàtì ìpínlẹ̀ Kwara òun la wà báyìí gẹ́gẹ́ bí ìyanṣẹ́lódì ṣe ń lọ jákèjádò Nàìjíríà. Wọ́n ti gbé kọ́kọ́rọ́ sí ẹnu ọ̀nà ẹnu ìloro ilé iṣẹ́ náà. Wọ́n ti gbé kọ́kọ́rọ́ sẹ́nu ọ̀nà rẹ̀. Wọn ò fún ẹnikẹ́ni láàyè láti wọlé tàbí jáde. Ilé iṣẹ́ tó ń wọnlẹ̀ nípínlẹ̀ Kwara òun la wà báyìí. A rí i pé wọ́n ti fi kọ́kọ́rọ́, wọ́n ti gbé sí ojú ọ̀nà ilé iṣẹ́ ọ̀hún tí wọn ò sì gba ẹnikẹ́ni láàyè láti wọlé tàbí jáde gẹ́gẹ́ bí ìyanṣẹ́lódì ṣe ń lọ lọ́wọ́ jákèjádò Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tìpínlẹ̀ Kwara la wà báyìí. Gbẹngbẹng báyìí ni wọ́n gbé kọ́kọ́rọ́ sẹ́nu ìloro ilé ẹjọ́ náà, àti àwọn adájọ́ àtàwọn agbẹjọ́rò àtàwọn tó ní ẹjọ́ lénìí ni wọn ò láyè láǹfààní láti wọlé látàrí pé wọ́n ti gbé kọ́kọ́rọ́ tì sẹ́nu ìloro ẹnu ọ̀nà wọn. Ọ́fíìsì àjọ olùṣírò owó nípínlẹ̀ Kwara òun la wà báyìí. A rí i pé gbẹngbẹng tí Ìsáwùrú tilẹ̀kùn tiẹ̀ ni wọ́n ti ilẹ̀kùn náà pa tí wọn ò sì fún ẹnikẹ́ni láàyè láti wọnú ilé. Ọ́fíìsì iléeṣẹ́ tó ń rí sí tó ń pèsè omi nípínlẹ̀ Kwara òun la wà báyìí. Aláròye pé gbogbo ọ́fíìsì wọn ló wà ní títì pa. Wọ́n ti gbogbo ẹ̀ pa ni. Iléèwé St Anthony Secondary School tó wà ní Ọ̀fà Road nílùú Ìlọrin òun ni Aláròye Online Television wà báyìí láti wo báwo ni nǹkan ṣe ń lọ lórí ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́ jákèjádò Nàìjíríà. Ṣùgbọ́n a rí i pé gbẹngbẹng báyìí ni wọ́n tilẹ̀kùn iléèwé náà pa tí wọ́n ti lé àwọn ọmọ kí wọ́n padà sí abẹ́ òbí wọn. Sẹkítẹ́rìàtì ní Phase 1 nípínlẹ̀ Kwara òun ni Aláròye Television Online wà báyìí, níbi tá a ti ń wo báwo ni nǹkan ṣe ń lọ lórí ìyanṣẹ́lódì táwọn òṣìṣẹ́ gùn lé jákèjádò Nàìjíríà. A rí i pé gbẹngbẹng báyìí ni wọ́n gbé kọ́kọ́rọ́ sẹ́nu ìloro sẹkítẹ́rìàtì náà. Ẹnikẹ́ni kò láyè láǹfààní láti wọlé, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó ríbi jáde.
Orúkọ ti tèmi ni Adua Abdulrasaq, civil servant ni mí. Mo ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ Ministry of Business and Innovation.
Kí lẹ lè sọ nípa ìyanṣẹ́lódì tí ẹ̀yin òṣìṣẹ́ tẹ gùnlé tó ń lọ lọ́wọ́ yìí?
Ìyanṣẹ́lódì yìí ó ti yẹ kó wáyé pẹ́, but gẹ́gẹ́ bí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìlú lọ́wọ́ báyìí, Tí ó sì ṣe pé ó ń jẹ́ ìnira fún àwọn òṣìṣẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe ń sọ pé kí a ní sùúrù ní ọ̀pọ̀ ìgbà la fi ní sùúrù dé báyìí. Nǹkan yìí sì fún àwọn òṣìṣẹ́, iná ń jó àwọn òṣìṣẹ́ lábẹ́ aṣọ tó ṣe pé wọn ò rí ọgbọ́n dá sí i. Àmọ́ sùúrù ni òṣìṣẹ́ ń ṣe ló wá tó di pé àwọn tó jẹ́ olórí wa tó sọ pé ká dúró nílé fúngbà díẹ̀ títí tí wọ́n fi resolve ọ̀rọ̀ yìí papọ̀ pẹ̀lú àwọn labour àti gọ́ọ̀mẹ̀ntì.
Àwọn nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ ìjọba yìí, tíjọba bá ní tó máa kọ̀ jálẹ̀ pé àwọn táwọn ó ṣe náà làwọn dúró lé, kí ni ẹ máa ṣe?
Wọ́n ní tí ọmọdé bá jágbọ́n kúkú, ìyá rẹ̀ náà máa jágbọ́n sísè. Ẹ jẹ́ ká débẹ̀ wọn náà ká tó máa wo nǹkan tí yóò ṣẹlẹ̀. A mọ̀ pé ìjọba ò ní kọ̀ jálẹ̀, wọ́n gbọ́ sí ìjọba, wọ́n gbọ́ sí aráàlú lẹ́nu torí àwa la dìbò fún wọn, ó sì wù wá la fi dìbò fún wọn. A mọ̀ pé omi gbọ̀jọ̀ kà lọ́n tòótọ́, àmọ́ pẹ̀lú nǹkan tó ń lọ nínú country yìí, kò sí anybody tí ò ní èèyàn láàrin gbogbo wa. Suffering yìí ó ti pọ̀ jù, ìnira yìí ó pọ̀.
Ṣé ẹ wá rò yìí pé tí wọ́n bá fi owó kún owó oṣù ẹ̀yin òṣìṣẹ́, àwọn aráàlú jẹ̀ wá síṣẹ́ ìjọba, ṣé ẹ rò pé yóò sàn lọ́dọ̀ tiwọn náà?
Kò sí bí ò ṣe ní sàn lọ́dọ̀ wọn, torí tó bá ti dà látòrí náà ni máa dà sí ẹsẹ̀ rẹ̀. Tí ẹ bá wo gbà tí àwọn ọ̀pọ̀lọpọ̀, tí ẹ bá lọ market káàkiri, ọjà káàkiri, tí ẹ bá wò ó, ẹ rí i pé tí àwọn òṣìṣẹ́ bá gba owó, àwọn òṣìṣẹ́ yìí ti ra ọjà kalẹ̀, wọ́n sì máa ń lọ. Ẹ rí i pé market ó kún. Kódà tí wọ́n bá gbowó nísìnyí, ẹ rò pé bóyá nǹkan ń ṣe ọjà ni, kò ní sí anybody tí ó ra nǹkan kan nínú ọjà. So tí ẹ bá ti wò ó, tí ẹ bá ti rí i pé wọ́n fún àwọn èèyàn lówó, ẹ tún rí i pé business ó tún spring up, market ó tún lọ, yóò tún lọ dáadáa. So nǹkan tí mo lè sọ nípa ẹ̀ náà, kò sí bí ó ṣe ní kàn wọ́n. Ẹni tó fẹ́ kọ́lé yóò máa kọ́lé lọ, bíríkì ló lè máa ṣiṣẹ́. Ẹni tó fẹ́ paint ilé, òun náà lè máa ṣe nígbà tó ṣe gbogbo ń bẹ lọ́wọ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ń kọ́lé lọ́wọ́ nísìnyí, ó ń paint ilé ni, àbó òun náà fẹ́ rà, ó fẹ́ tà ní. Nígbà tí ò ti sówó tí ó ti pé ó lè ká ihò, oúnjẹ làwọn èèyàn tẹ kọ́kọ́ ń wá nísìnyí wípé wọ́n tẹ̀ fẹ́ jẹun. Àmọ́ nígbà tí ò tiẹ̀ sí nǹkan tí wọ́n fẹ́ jẹ ni wọ́n tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ pa fẹ́ paint ilé dípò pé a fẹ́ kọ́lé. Èyí ló mú wàhálà dé àti mọ́wọ́ bẹnu ọ̀pọ̀lọpọ̀ nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ ló ní arúgbó lé tó ṣe pé kò rí owó fún un. Àti lọ from one place to another. Ifo gan àárẹ̀ tó ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀, wọn ò rí àyè, wọn ò rówó tí wọ́n fi ra oògùn lọ́pọ̀lọpọ̀ pé wọ́n lè solve problem yìí. So àwọn nǹkan báyìí ó jẹ́ ìnira fún àwọn ọ̀pọ̀lọpọ̀. So ẹ bá wò ó pé yóò kan ara lé, yóò kan ara oko.
Ibrahim Alágúnmu ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.